I'm here in the house of Mogba Koso, the family that crowns the Alaafin. And we are together with the family of the last Mogba that died, Oyedemi,
Oyètúnjí
Oyetunji, that died. And we are together with the family. We are together with the father, with the brother of the father for the Mogba that died, and with the brother. Bàbá, ẹ káàsán, kí ni orúkọ yín?
Ó ní kí lorúkọ yín?
Oyèdélé Oyèdèmí.
Oyèdélé Oyèdèmí. Bàbá, orúkọ yín?
Oyètúndé.
Oyètúndé Oyèdèmí. Bàbá, how old are you, Baba?
Pé kí ni ọjọ́ orí yín?
Mi ò lè mọ àwọn wọn yìí kọ́ lẹ́gbàá tí wà.
He said he don't know because these people know how to the writing in the book.
You don't know the age.
Yeah.
But Baba, were you there by the coronation of Kabiyesi Adeyemi III?
Pé ẹ̀ ń bẹ ní ìgbà tí wọ́n fi Aláàfin Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta yìí jẹ?
Bẹ́ẹ̀ni.
He said yes.
Ladigbolu.
Pé ṣé ń bẹ nígbà Ládìgbòlù náà?
Bẹ́ẹ̀.
What about Adeyemi II?
Pé nígbà tí Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì tó jẹ, pé ṣé ń bẹ ń bẹ kí léyìí tó jẹ? He said yes.
What about Ladigbolu Lawani?
Pé ṣé ń bẹ láyé Ládìgbòlù Láwàní?
Bẹ́ẹ̀ni.
So Baba, you must be maybe 150, around 150.
Pé Pé ọjọ́ orí yín báyìí ó ti pẹ́ gan, yóò tó bí 150.
This Baba has been present in four coronations of the Alaafins. He was in the coronation for this Alaafin from the other king Ladigbolu, from the father of this king, and from Ladigbolu Lawani. So this Baba is around 150, I believe. Baba, I just want to make some questions about the coronation of the Alaafin in Koso.
Pé òun kàn fẹ́ béèrè ọ̀rọ̀ díẹ̀ lọ́wọ́ yín nípa ìjọ oyè jíjẹ Aláàfin nílùú Kòso, pé ìjẹ́ ẹ mọ̀.
When the Alaafin is going to be crowned, without the crown to be given in Koso, does he have the authority to be the Alaafin?
Pé tí Aláàfin tí ó bá tí ì gba adé ní Kòso, ìjẹ́ ó ṣeé ṣe kó pera rẹ̀ ní Aláàfin?
Kò ṣeé ṣe.
He said
Without the crown, he cannot be the Alaafin.
He said no possible.
And the crown he gets in Koso.
Pé ṣebí Kòso ni ó sì ti wá gba adé?
Lọ́dọ̀ wa ní ìní.
He said ní Kòso ní to the get to the crown.
Okay, so it's in Koso. So Baba, when they bring the new candidate to be the king,
Pé tí wọ́n bá mú ẹni tí ó jẹ ọba wá,
where do they bring, where Oyomesi bring the candidate? They bring it here to Gbongan Koso or they bring it first to another place?
Pé ṣé tí wọ́n bá mú ẹni tí ó jọba wá tẹ́ dé ládé, pé ṣé wọ́n mọ̀ mú bọ́ àánú gbọ̀ngàn bẹ́ẹ̀ ni àbí ọkọ níbì kan tí ọkọ̀ ti dúró sí?
Ó níbi tí ó gbé lè sùn. Láàárọ̀ làwọn ó lè mú wá.
He said they have to the one place for the sleep. Early in the morning, he need to the going to the carry him in the one place.
And that place, what is that place?
Pé kí ló kọ ibi tí yóò sùn sí òun? Pé ó kọ ibi tí ó sùn sí, kí ló ń tẹ́ pé?
Ìdí Ògún.
Baba, where? Where?
Pé bo ni ó sùn sí?
Ìdí Èṣù.
Ìdí Èṣù. So he goes to Eshu first.
Inú ní ṣọ́ọ̀ṣì ń wájú ṣọ́ọ̀ṣì mẹ́rin.
Okay, by that place, by Eshu.
Yes.
Eshu Koso. Enu, what is the name?
Pé kí ni wọ́n máa pè bẹ́ẹ̀? Ẹnu odi ìlú.
Ẹnu odi.
Ẹnu odi.
Ẹnu odi.
Ẹnu odi.
NOD for Eshu. So Baba, after bring the new candidate for Eshu, what happens?
Pé ìgbà tí ẹ bá wá mú olóyè tí ẹ mú ọba nìdé, kí ni àpasẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ilé àti pé ìpasẹ̀ tẹ́ kò lórí rẹ̀?
A sọ̀rọ̀ fún mi.
He said he need to do to the oro for him.
There.
Pé ṣé ẹ Pé ṣé ẹ sọ̀rọ̀ fún bẹ́ẹ̀ ni àbí ẹ sọ̀rọ̀ fún bí?
After.
A mú wá látọ̀.
He send need to dey carry him for the Èṣù ní odi ìlú to dey bring him to the Pé ta lẹni tí ó lọ mú wá látọ̀hún?
And who bring him?
Mọ̀gbà ni.
He send his Mọ̀gbà ní to dey bring him.
So Oyomesi bring the new candidate to Eshu. There he will sleep, and then Mogba will bring it to the Bangan, correct? It's inside the Bangan Shango in Koso that I don't want to know the rituals. I don't want to know, but it's there that Mogba we do all the rituals and the initiation for Shango and crown the new Alafin.
Pé níbi nínú gbọ̀ngàn, pé tó bá ti mú dé gbọ̀ngàn tán, pé ṣé ibẹ̀ ni ó ti ṣe gbogbo orò nípa Ṣàngó fún un, ibẹ̀ ni ó ti dé ní adé gẹ́gẹ́ bí Aláàfin.
Okay. So it's there.
Àwọn tí wọ́n tẹ̀lé wá Ọ̀yọ́mèsì ní nǹkan ní gbogbo wọn dúró lóde ni.
He send only for him or Mọ̀gbà to the enter. Ọ̀yọ́mèsì ni everybody need to dey stay in the front. So need to dey do to the orò for him inside.
Okay, everybody stays outside.
Outside.
It's only Mogba Koso that enters with the new candidates and do all the things. Initiation for Shango, all the rites, and to give him the crown.
Yes.
Baba, what is the name of the crown?
Pé kí ni ó kọ adé gangan tẹ́ gbé fún un?
Adé rẹ̀, adé ọba ni.
Pé kí ló kọ rẹ̀? Ó kọ
Iyùn.
Adé iyùn.
Adeinyu is the name of the crown that they give.
Ó kọ adé tẹ́ gbé fún ládé iyùn.
So, Baba, after give to the crown, he comes out. Is when he becomes the king.
Pé ìgbà tẹ́ bá wá fún ládé iyùn yìí tán, ẹni ó wá jáde lọ́sẹ̀ di ọba nígbà wọn.
Bẹ́ẹ̀ni.
He said yes, after he send his king.
You see, and from there he go to the palace.
Pé láti ibẹ̀ ńkọ́, inú ààfin ní ń lọ àbó tó níbòmíì tí ń lọ?
Lọ inú ààfin.
He go to the palace direct.
Àwọn àjò lọ.
Pé he dancing but he go to the palace.
He does everywhere. Okay. Baba, ẹ ṣé gan.
Esta entrevista está dirigida a Baba Oyedele Oyedemi, el miembro más anciano de la familia de Mogba Koso. La familia Mogba Koso en Oyo es la única familia que tiene conocimientos tradicionales y el poder de coronar a los Alaafin. La familia Mogba Koso es la única familia que tiene el poder de entrar al santuario principal de Sango en Koso en Oyo. Baba Oyedele desconoce su edad, pero coronó a cinco Alaafins y se cree que tiene más de 130 años. Estuvo presente en la coronación de cinco Alaafins, Labani Agogo Ijala, en 1905. Alaafin Siyanbola Ladigbolu I, en 1911. Alaafin Adeniran Edeyemi II, en 1944. Alaafin Ladigbolu, en 1956. Y el actual tercer Alaafin Edeyemi, en 1971. Explica que un nuevo Alaafin, antes de ser coronado, siempre se lleva primero a Exu, en Koso. Luego, Mogba Koso lo lleva al interior del santuario Sango en Koso, donde se realizan todos los rituales. Mogba Koso realiza todos los rituales de coronación solo. Oyomesi y todo el público están afuera esperando al nuevo Alaafin coronado. Mogba Koso presentará tres calabazas selladas diferentes a Alaafin y solo se elegirá una. El elegido definirá el tipo de reinado que alcanzará Alaafin durante su vida. Mogba Koso es la primera persona en llamar a Alaafin de Kabiesi. Koso es poderoso, el conocimiento tradicional todavía se mantiene allí hasta hoy.